Story of Nigeria's youngest hyper-realism artist, 11-year-old Kareem Olamilekan, has taken a different turn and it's heading for good. His family has moved from living in a one-room apartment without a bed or television set to a two-bedroom apartment with more space for the household of five. TVC News Olawakon follows up on his earlier story, which brought the young artist into the limelight.
Exploring the world of Nigeria's youngest hyperrealism pencil work artist through this special report was an adventurous, interesting and fulfilling exercise for me. The 3 days I spent visiting Kareem Waris Olamilekan at home and his school opened my eyes to how a family's predicament can spur an 11-year-old boy to reach for heights many would think impossible.
This is the level of talent that we have in Lagos.
After the special report, the young star was privileged to draw a portrait of the President of France, Emmanuel Macron, on his visit to the New African Shrine in Lagos.
For our young artist Kazeem.
The executive governor of Lagos State, Akinwumi Ambode, then noticed Waris and invited his family, school principal, instructor, and myself to the government house. He pledged to assist young Waris and his family. Few months later, I decided to visit the Kareem family and I found out so much had changed for them. The TVC News crew was well received. The Lagos State government has given the family a two-bedroom apartment from the Lagos Homes for Life. Waris was not in when we got to the house. I was told he had gone out to the new art studio for an early morning assignment. Waris' father, Mutiu Kareem, expressed joy on how he now lives together with his wife, Zainab, and children as a happy family.
Ní àtìyàwó mi àkọ́ra wálẹ̀ o. Ohun tó dé ló ní ká wá wò ó o, a sì ń fẹ́ra wa, sì ń ríra wa dáadáa.
He explains the difference between life in the new apartment and the old one room where he used to visit his wife and children occasionally.
Wọ́n sì wá ní wọ́n máa wá ní weekend kó lè jọ́ mẹ́ta, jọ́ méjì kan tó padà sí ọ̀dọ̀ wọn. Bá a ṣe ń ṣe é nìyẹn o. Ọlọ́run ò pè. Tí obìnrin bá ń gbé ọkùnrin gbé, ìyàtọ̀ máa wà ńbẹ̀. Gbogbo àìmọye oúnjẹ tó máa sè fún mi tí máa jẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mi ni mò ń sóúnjẹ fúnra mi. Bọ̀dá òtún ti dọ́dọ̀ mi ń sìn, ó ń sóúnjẹ fún mi, bómi fún mi, ṣe gbogbo ẹ̀ fún mi. Mo ti wá rí yàtọ̀, yàtọ̀ sí pé kọ́kùnrin máa dágbé, kóbìnrin máa dágbé. Gbogbo ìgbà ni mo ti ń rójú àwọn ọmọ mi àti máa ń bára wa ṣeré.
I'm very happy seeing them together. Before, I thought they won't be together again. I used to feel bad. But now, I'm very happy that they are together.
Kò ní.
Zainab showed some love to her husband, not minding the lenses capturing the moments.
Ó ṣe ìyàwó mi.
She buttressed the fact that they now live happily.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún so wá papọ̀. Torí nígbà yẹn wọ́n ti rò bí a fẹ́ra wa mọ́, torí kálukú ti wà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ̀kọ̀ọ̀kan la máa ń ríra. So àwọn ọmọ ọ̀dọ̀ mi dẹ̀ lọ́wọ́ ọmọ wà. So Waris gan ọ̀dọ̀ mi ló wà tó fi ń kọ́ iṣẹ́ art and work. So but Ọlọ́run ṣáà sọ pé a máa, Ọlọ́run ṣáà nípa máa padà fẹ́ra wa papọ̀ ni. So but Ọlọ́run tó ṣáà ṣe lé kò ní bàjẹ́. Ọmọ náà tó wá jẹ́ ká sọra wa pọ̀, àní fọmọ náà ṣàwátì àtàwọn ẹ̀gbọ́n àtàbúrò ẹ̀ náà. Ọlọ́run á túbọ̀ máa ṣe oore nínú ayé wa.
Before, we did not have television, but I'm happy now that we have television, that we are watching, that we are enjoying ourselves.
Waris' parents say they did not know the transformation was going to be this sudden.
Mo mọ̀ pé irú oore báyìí lè jáde sí mi ní 20 years to this time. A rí i pé Ọlọ́run ṣe oore yẹn, oore tí ò lè tí mi lè gbàgbé láyé mi lọ́lọ́run kàn ṣe fún wa. Torí pé à ń bẹ Ọlọ́run ní lóòótọ́, àwọn ibi tó Ọlọ́run fẹ́ bá yọ sí wa, Ọlọ́run bá ibi tó dáa yọ sí wa dáadáa. Tọkàn tèmi náà balẹ̀, tínú mi dùn, tí mi rò pé nǹkan bẹ́ẹ̀ lè, mo mọ̀ pé mo lè gbé nínú flat láyé mi.
Pé ṣé mi tí mò ń kiri minerals lóṣòdì, tí mò ń fẹsẹ̀ gbá Òṣòdì kiri, ṣé ẹni mo fẹ́ gbé lé flat? Mi ti expect pé mo lè gbé lé flat ọdún 3 sọ́dún 5 gan sígbà táwa. But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ambode náà tó Ọlọ́run rán sí wa pé kó ṣe wá ní oore tó ṣe, oore náà kó má bàjẹ́.
Waris have changed our life to good. So it changed our style of living, everything. I'm very, very happy that I have him as my brother.
Inú mi dùn gan, ayọ̀ mi kún lórí bí mo ṣe ń rí àwọn ọmọ àti ìyàwó mi ní gbogbo ìgbà tí n bá fẹ́.
They thanked Governor Akinwumi Ambode for uplifting the family. Mutiu and Zainab did not forget to mention the role TVC's feature story played in the events that led to the transformation.
Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọmọ mi ò sí lọ́dọ̀ mi, ìkan ló wà lọ́dọ̀. Torí ńgbà tẹ wá tẹ interview wa ṣe gbogbo ẹ̀, A mọ̀ pé tí ẹ máa dọ́dọ̀ governor rárá. Àwa rí pé dọ́dọ̀ governor, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní blow, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní gbọ́ gbogbo everything. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá, governor pè wá pé ká wá, pé òun fẹ́ rí wa, torí mọ̀ pé mo lè bá governor ṣe láyé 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 mi.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn TVC tó wá interview wa náà tí gbogbo ẹ fi ṣe kinní báyìí. A dúpẹ́ lọ́wọ́ wọn náà, Ọlọ́run ní fún wọn náà sílẹ̀. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ambode náà, Ọlọ́run á máa ràn wọ́n náà lọ́wọ́.
Here comes the boy of the moment, Kareem Waris Olamilekan, with his trainer.
See, you too, you have changed. You don't have gym.
The hyperrealism young star says he is grateful to God for how he has been used to transform his family and people around him.
I feel so excited and I'm very happy to see my mom and my dad living together. I used to say to my mind that we are still going to come in a big house. Like, we are still going to build a big house. We are still going to live in a 4-bedroom flat, 100-bedroom flat. Yeah, going to be comfortable. I used to say that.
He speaks philosophically on where he sees himself in the near future as an accomplished artist.
No, you can't I mean, I want to be teaching as my boss teach me. Yes. I don't want to be selfish. And I want to be a great artist like Da Vinci, Michelangelo. You know, before, Da Vinci and Michelangelo, they are not a great artist then. When they died, that was when people knew them. Me, I don't want to be like them. As I'm growing, that's how I'll be popular. My famous is going to be big.
This is how the story of 11-year-old Kareem Waris Olamilekan, Nigeria's youngest hyperrealism artist, has transformed the family for better. From a one-room apartment where he was staying with his siblings and his mother to a two-bedroom apartment.
Thank you so much, sir.
Waris and his trainer took us to Ayowole Art Academy's well-furnished studio. Adeniyi Adewole and Aladejare Ayodeji are the coordinators here. They say this is a temporary studio pending the provision of a permanent site promised by the state government.
This new place was provided pending the time the government is going to build.
So this is like a temporary?
Yes, it's a temporary academy. So, but it was provided by a private sector.
Okay.
No, this is not the government own yet.
For them, the story of Waris has great impact on their lives.
Yes.
They now train a good number of young artists. One of them, 6-year-old Sulaiman Farouk, who is also starting out with a pencil.
He's 6 years and he's in basic one. And ever since he started, in the first place when he started, he's always, sometimes even when he comes around, he's not always serious with what he's doing. He's not always, he's still counting it as play, play, play. Sometimes even when he returns home, he will still go and play. Even if he gets home around 7 o'clock, he will still go and play. But now, I've been watching him. Even I was even telling my partner that this guy is already improving on that. He's now enjoying it.
The story of Kareem Waris Olamilekan lays credence to the power of the arts and the media in transforming the society and making it a better place for all. Ola Awakan, TVC News, Lagos.